Ẹ káàbọ̀ sórí movie channel wa o. Ẹ̀yin tí ò bá tí wo movie yìí, ẹ lọ wo movie tá a pe àkọlé rẹ̀ ní Ohùn Olúwa. Ẹ̀yin tó bá fẹ́ wo movie tó dùn tó nárinrin, ẹ lọ search movie náà kẹ́ ẹ lọ wo movie náà o. Ohùn Olúwa ní title ẹ̀. Ẹ máa gbádùn movie náà. Zainab Bakare, Ọdúnládé Adékúnlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló kópa nínú ẹ̀. Àwọn movie tí wọ́n máa ń ṣe ní campus, tí wọ́n máa ń jalè ní school títí wọ́n tún jalè títí wọ́n tún parí school, wọ́n tún continue. Ẹ má jẹ́ kí n pa movie náà tán o. Ẹ lọ wo movie náà fún ẹ̀yin tó bá dẹ̀ fẹ́ wo apá kejì movie náà, torí movie náà dùn, èmi gan gbádùn movie náà. Ẹ gbọ́wọ́ lé subscribe button kẹ́ dẹ̀ tẹ "We are waiting for part two" kí wọ́n lè tètè gbé apá kejì movie Ohùn Olúwa jáde. Ẹ̀yin tó bá tẹ subscribe button la máa notify o nígbà tí movie náà bá ti fẹ́ jáde o. Ẹ má sọ pé mi ò sọ fún yín. Fún ẹ̀yin tó bá ń rí channel wa náà fún ìgbà àkọ́kọ́, ẹ gbọ́wọ́ lé subscribe button kẹ́ lè ní àǹfààní àti máa gbọ́ àwọn movie tá a máa sọ̀rọ̀ nípa lóòrèkóòrè. Àìdédé sọ̀rọ̀ nípa movie tí ò bá dùn, tí ò bá nárinrin o. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti tẹ subscribe button kẹ́ lè mọ ìgbà àti àkókò tí apá kejì movie Ohùn Olúwa máa jáde o. Òṣèré wo lẹ nífẹ̀ẹ́ sí jù nínú ẹ̀? Fún ẹ̀yin tó ti wo apá kìíní, ẹ bá wa drop ẹ̀ sí comment section. Ó dìgbà o.